Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo títí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dẹ̀ dùnbí. Orúkọ mi ni Àmọye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A kí àwọn ọ̀gá wa ní ọ̀mọ̀wé ọmọọba Honourable Lẹ́kùtì àti gbogbo tó ń bẹ nílé agodo pẹ̀lú mi níyìn. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, ohun tí mo máa ń sórí ètò bàbá ètò tí mo máa ń sọ nípa rẹ̀, ètò Ìmọ̀lóláyé, a sọ lórí àwọn bàbá wa Aṣáájú Ahmed Tinubu, wípé gẹ́gẹ́ bí nọ́mbà ṣe support wọn àti nínú ìrìnàjò wọn fún presidential election 2023, pé wọn bàbá yìí, Olúwa yóò wọlé, nítorí pé Olúwa nífẹ̀ẹ́ sí ohun tí bàbá yìí ń ṣe ní lọ́wọ́lọ́wọ́. Àmọ́ ní ọ̀sẹ̀ yìí, ohun tí a gbéyẹ̀wò lọ́jọ́ ti tòní, ó dá lórí manual. Yes, ó dá lórí manual. And tí a bá dẹ̀ ń sọ̀rọ̀ lórí manual, kí ni a mọ̀ sí manual gangan? Ẹni pé tí a bá ra anything pertaining to electronics, tí a bá ra, wọ́n máa fi manual sínú ẹ̀, pé òun ni manual yìí, òun ni ló máa jẹ́ instruction láti mọ bí ẹ fẹ́ ṣe place àwọn nǹkan tí ẹ rà, bí ẹ fẹ́ ṣe lo nǹkan tí ẹ rà. Bẹ́ẹ̀ ra handphone náà, ẹ gba manual náà ni, ẹ máa manual nínú package ẹ máa dé pé tẹ́ bá tu lẹ́fi máa ní engineer àbí ẹni tó wà lórí ẹ̀ ló fi máa mọ bí ó ṣe máa operate ẹ̀ fún yín tó máa fi di lílò. Tí abẹ́rẹ́ ń sọ nípa manual, Ọlọ́run gangan fún ara rẹ̀, bí ó ṣe ṣẹ̀dá ènìyàn, Ọlọ́run dá wa pẹ̀lú manual ni. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dá àwa ẹ̀dá pẹ̀lú manual ni. And tó bá dẹ̀ sọ nípa manual tí a relate mọ́ àwa ẹ̀dá, mò ń sọ nípa kismet, mò ń sọ nípa destiny nínú ìrìnàjò ẹ̀dá ní ayé yìí. Tí a bá wò dáadáa, àwọn ẹlòmíràn, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣẹ̀dá ẹ̀ nínú ayé yìí, a kò máa láyé bó ṣe wù ní, a kò mọ̀ pé òun gbénú ayé ni. Ẹlòmíì bẹ́ẹ̀ bá bèèrè lọ́wọ́ pé báwo ló ṣe lo ìgbésí ayé sí, a kò ní pé kò tẹ̀ yóò òun, òun kò mọ̀ pé òun kò ń lo sáà ní, nítorí pé kò follow manual ìtamọ̀ sí kádàrá, ìtamọ̀ sí àkọsílẹ̀, ìtamọ̀ sí àkọsíjáyé tí Ọlọ́run ti dá mọ́ ni. Kí ni kókó tí Ọlọ́run fi gbé àwọn wàlíì rẹ̀ kalẹ̀, támọ̀ sí wàlíì Ọlọ́run? Kí ni kókó tó náà fi gbé wọn kalẹ̀? Kí ni kókó tó náà fi gbé àwọn wòlíì ẹ̀ kalẹ̀? Kí ni kókó tí Ọlọ́run fi gbé àwọn oníṣẹ̀ǹṣe ìṣẹ̀báyé? Kí ni kókó tí Ọlọ́run fi gbé wọn kalẹ̀, bí kò ṣe wípé láti lè máa tọ́ ẹ̀dá sọ́nà lórí manual ìrìnàjò oníkálukú, gẹ́gẹ́ bá ti mọ̀ sí destiny, ìrìnàjò ẹ̀dá nínú ayé yìí? Tí a bá wò dáadáa, ẹ jẹ́ ká lọ sínú Bible. Ẹgbẹ́ máa sọ dá pé ìmọ̀ tí ó bá wà tí kò bá ti sí nínú Quran àbí nínú Bible, ìmọ̀ kì í ṣe ìmọ̀ Ọlọ́run, ìmọ̀ náà kì í kò fi ẹsẹ̀ múlẹ̀. Tẹ́ bá wò dáadáa nínú ìrìnàjò ẹ̀dá, ẹ jẹ́ ká fi Bible ṣe àpèjúwe gẹ́gẹ́ bí Bible ṣe tọ́ a sí ọ̀nà. Ní ẹ wo Rebecca, Rebecca nígbà tí ó gbọ́ ìran lórí àwọn ọmọ rẹ̀ méjèèjì, tó dẹ̀ mọ̀ yín pé àfi dandan kí ìran yìí kó wá sí ìmúṣẹ, Rebecca yìí ó ṣe akitiyan gẹ́gẹ́ bí obìnrin, ó tún lo ètò obìnrin gan lé lórí láti rí pé ìran tí Olúwa sọ yìí ó wá sí ìmúṣẹ, torí Olúwa sọ ní àsọtẹ́lẹ̀ pé ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò, nítorí mọ̀ pé láàrin Jacob àti Esau pé ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò. Àmọ́ nígbà tí ìyá gangan fún ara ẹ̀ tó jẹ́ ẹni tó bí àwọn ọmọ méjèèjì yìí, tó sì mọ̀ pé kò sí ní kí ìrètí Ọlọ́run kó má wá sí ìmúṣẹ nínú ayé ọmọ ẹ̀dá, ó follow manual gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbé ìgbékalẹ̀ rẹ̀ láti rí pé ìwọ̀n tó lọ́n sọ wá sí ìmúṣẹ. Tí abádẹ̀ tó àgọ́ dáadáa, tí ẹ jẹ́ ká lọ sí orí Joseph náà gan fún ara rẹ̀. Nínú Bible, Joseph gan sọ wípé Ó ní nígbà tó fẹ́ fi ara ẹ̀ hàn níwájú àwọn ẹbí rẹ̀, nígbà tó fẹ́ fi ara ẹ̀ hàn níwájú àwọn ẹ̀gbọ́n rẹ̀, ó sọ, ó ní pé Olúwa rán mi ṣáájú yín, kí Olúwa rán mi ṣáájú yín nítorí ọjọ́ ibi kémi kò bá lè gbà yín lẹ̀, kémi kò bá lè gbà yín là. Nítorí pé kí ni? Nítorí pé kí ni? Joseph tá à ń sọ nípa yìí, ó follow manual ìrìn àjò tí Ọlọ́run ti dá mọ́ ayé rẹ̀ ní ìtamọ̀ sí kismet nínú ìrìn àjò ẹ̀dá nínú ayé yìí. Tí ẹ bá dẹ̀ tí wo dáadáa náà, nígbà tí Ọlọ́run sọ fún Samuel pé ó ní Samuel, ó ní fi òróró kún ìgò, fi òróró kún ìwo òróró rẹ, pé èmi ti rí ẹnìkan nídìílé Jésè láti yàn gẹ́gẹ́ bí ọba. Èmi ti rí ẹnìkan ní àdúgbò rẹ nídìílé Jésè láti yàn gẹ́gẹ́ bí ọba. Samuel wọ́n fọ́lò gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún, ó lọ sí ìdílé Jésè. Àṣemáṣe ń bọ̀ kí ìlérí Ọlọ́run kó balẹ̀ wá sí ìmúṣẹ. Gbogbo ọmọ Jésè kọjá níwájú Ọlọ́run. Olúwa ní sọ fún Mósè pé, sọ fún Samuel pé bí pé ǹjẹ́ ọmọ ẹ, ǹjẹ́ irú ọmọ sì kù bí? Ó ní òkú Dáfídì pé ó ń bẹ nínú igbó bí tó ti ń tọ́jú ẹran ọ̀sìn. Ó ní kó lọ pè wá. Ó ní títí ìránṣẹ́ yóò fi dé. Bólá tí ń bẹ láàyè, èmi kì yóò jó tí ìránṣẹ́ yóò fi dé. Nítorí pé kí ni? Nítorí pé wọ́n follow manual ìrìn àjò oníkálukú àti pé bí Ọlọ́run ṣe gbé ìgbékalẹ̀ kalẹ̀ fún ẹ̀dá alààyè ni. Dáfídì kò déédéé jọba nítorí pé ó ti wà nínú ètò Ọlọ́run ni, ìtàbọ̀ sí manual ìrìn àjò ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni nígbà tí Dáfídì kan tún fi ìyìn fún Ọlọ́run gẹ́gẹ́ bí oore tí Ọlọ́run ṣe fún nínú àjò ìgbésí ayé rẹ̀, ó wá nígbà òun fẹ́ kọ́lé fún Olúwa. Ó lọ pé Dáfídì, wọ́n kí ó kọ́lé fún mi, nítorí pé idà tí ń bẹ lọ́rẹ̀ ni ẹ̀jẹ̀ ń bẹ níbẹ̀, pé bẹ́ẹ̀ tí irú ọmọ rẹ ní ó kọ́lé fún èmi Olúwa. Ẹ tú wo bí àsọtẹ́lẹ̀ mánà ti ṣe tún jáde ní àárín yẹn. Pẹ̀lú ẹ̀ náà, kí ìlérí àkóbalẹ̀ wá sí ìmúṣẹ, ìyá Solomoni ó tẹ̀lé manual yẹn débi pé ó mìsọ pé ìlérí yẹn ó wá sórí ọmọ òun, gẹ́gẹ́ bí Dáfídì ṣe búra fún oyinba pé irú ọmọ rẹ lójú sí àpélé mi. Bí ìrìnàjò ẹ̀dá ṣe lọ ni ẹ wo gbogbo àwọn tó hàn nínú Báíbù, ẹ jẹ́ ká tó wo gbogbo àwọn tó hàn nínú Quran, á rí i pé wọ́n tẹ̀lé manual ìrìnàjò tí Ọlọ́run dá mọ́ ìrìnàjò ìgbésí ayé wọn ni. Tábàkù dára, á rí i pé tibitire ládá ilé ayé, wọ́n á ní ibi, wọ́n á ní ibi nìta ń gbé, ire ló ń gbénu ilé, tó wọ́n á sinmi sí ìta nígbà tó máa gbé ọmọ wọlé. Kò sí ní gbogbo ẹ̀dá láyé yìí, kò sẹ́ni tí Ọlọ́run dá without kádàrá, kò sí. And tọ́bọ̀dẹ̀ sọ nípa kádàrá dẹ̀ ni, láìsí sábàbí kádàrá kò wá sí ìmúṣẹ, tó pé kádàrá àti sábàbí wọ́n jọ ń rìn ni, àwọn méjì wọ́n jọ ń rìn papọ̀ ni nínú ìrìn àjò nínú ayé yìí. Tí abátú àwò dáadáa, àti lọ́nu bábù ni àti lọ́nu Quran ni ọ, tẹ́ bá wò dáadáa nínú àwọn tó ń ṣẹlẹ̀ nínú ayé yìí tí àwa gan fi ojú ń rí, fine. Ẹ jẹ́ ká wo àwọn bàbá wa Aṣáájú Ahmed Tinubu, bí Ọlọ́run ṣe kẹ́ bàbá yìí tó nínú ìrìn àjò rẹ̀. Bàbá yìí ó tẹ̀lé manual tí Ọlọ́run dá mọ́ ìrìn àjò rẹ̀ ni, ìtí a mọ̀ sí kádàrá, ìtí a mọ̀ sí àkọsílẹ̀, ìtí a mọ̀ sí àkọsẹ̀jayé ọmọ ènìyàn. Bàbá yìí tẹ̀lé ni. Tí pé tí bàbá yìí ò bá tẹ̀lé manual ìrìn àjò rẹ̀ ni, gbogbo ohun tí ó wá ń ṣe kò ní máa bọ́ sí déédéé, ó máa máa tà síra wọn ni, wọ́n máa máa gbé fún ara wọn ni. Ẹ wo dáadáa, nígbà tí bàbá yìí tí tó wà ní senator ní àdéjọfẹ́ 49, àmì àdéjọfẹ́ 39 40 ẹ̀ ní láti ayé ní nígbà tí wọ́n ti wà ní èjì yẹn. Ẹ wo dáadáa, ẹ rí pé mo sọ ní láti pé trine Saturn nínú gbogbo rẹ̀ tí Ọlọ́run ṣe fún ẹ̀dá ní ayé yìí, tí Ọlọ́run ṣe fún ẹ̀dá láyé yìí, trine Saturn yìí òun ló jẹ́ oore gbòógì nínú oore tí Ọlọ́run máa ń ṣe fún ẹ̀dá. Oríṣiríṣi oore ló wà gẹ́gẹ́ bí mo ti làálẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Àmọ́ oore tó ní kìmí jù tó tún ṣe gbẹ̀mú jù, Trans-Saturn ni. Ẹ bá a ṣe máa ń dá àṣà wa ni ẹ kò sí náà. Bẹ́ẹ̀dẹ̀ ọ̀dọ́ tó náà, wọ́n ní àṣà tiwọn náà, wọ́n ní slang tó náà. Bẹ́ẹ̀dẹ̀ ọ̀dọ̀ lọ́yà náà, wọ́n ní slang tó náà. Bẹ́ẹ̀dẹ̀ ọ̀dọ̀ ọlọ́pàá náà, wọ́n ní slang tó náà. Gẹ́gẹ́ bí ìmọ̀ amòye tí mo bẹ́ẹ̀ fi ń sọ̀rọ̀, ẹ ara slang wa náà ni tí mo sọ ẹnu pé Trans-Saturn, pé oore tó ní kèmí nínú ni. Ẹ bí bàbá ìṣe á maintain oore yìí, mo sọ nínú ìrìnàjò program last week pé bí àwọn oore ṣe tẹ̀léra wọn, bàbá yìí kò miss kankan nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni Trans-Saturn yìí ní ayé bàbá Ahmed Tinubu yìí, ó grab ẹ̀ ní 39, 40, ó grab ẹ̀. Nígbà tó di ní 49, 50 ẹ̀ náà, Trans-Saturn ó tún repeat rẹ̀, bàbá tún grab ẹ̀, wọn miss ẹ̀ rárá àtọ̀ làtọ̀. Then nínú presidential election tó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí náà, bàbá yìí náà tún máa grab ẹ̀. Nítorí kí ni ẹ bá ń gbọ́ grab ẹ̀ or copy, bàbá yìí ti grab ẹ̀ already ni. Nítorí kí ni bàbá yìí ń tẹ̀lé àwọn kìmí oore yìí, bàbá yìí ń tẹ̀lé ni. Kí ló fà tí bàbá yìí fi ń tẹ̀lé? Nítorí pé bàbá yìí tẹ̀lé manual ìrìnàjò ìgbésí ayé wọn ni. Ẹ wo dáadáa bóyá sọ Èkó di Lagos City. Ẹ wo, ẹ tún wo dáadáa nígbà tí tẹ́bà wo dáadáa, á rí pé ní tẹ̀nà ẹ̀, ní tẹ̀nà Tinubu ní as a Lagos State governor, á rí pé local government 20 local government ló wà. But due to pé bí ìmọ̀ ọgbọ́n tí Ọlọ́run ti fún tọ́nà fún bàbá yìí, àti pé ó follow up manual, then ó dẹ̀ ti follow up manual Lagos State gbogbo fún ààrẹ, méjèèjì ló fi ṣe ìjọba Èkó nígbà náà lọ́hùn. Bẹ́ẹ̀ méjèèjì ni ó padà create another local government, like a 30 something local government. Ó padà create mọ́ tó wà ní ilẹ̀ tó Lagos State for today. Tábà ní local government tó wà ní Lagos State, 50 something ni, 20 ni níjọba ní ìjọba ìgbà yẹn faramọ́. Òun ló padà create mọ́ ní orí ẹ̀. Then ó nójú state tó lè dánwò kó tó dánwò yẹn, tó lè dánwò kó mu jẹ. Bàbá yìí create state yẹn, àbí bàbá yìí create local government yẹn, wọn tó wá tó fún ní owó láti fi maintain local government tó create. Wọ́n gbé ìgbóhùn ló create tó bá lè ṣe kó lọ máa ṣe lọ fún ara rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí òun bàbá yìí náà á jókòó, ó wá lo manual ìrìnàjò ìgbésí ayé rẹ̀, ó tún wá lo manual Lagos State gbọ̀n fún ara rẹ̀ pé bí ó yẹ kí Lagos ṣe lọ ní eléyìí. Ó wá pa méjèèjì papọ̀, ó generate owó dé pé ó fi finance Lagos State ní ìgbà náà lọ́hùn. Ó lójú gómìnà àbí gómìnà tó lè ṣe irú kan bẹ́ẹ̀ tí a dẹ̀ meet up pẹ̀lú state yẹn, tí a dẹ̀ meet up pẹ̀lú gbogbo nǹkan tí yẹ kí ó acquire ní tẹ́nẹ̀, ó dẹ̀ meet up nínú lára àwọn àpẹẹrẹ tí lára pé ti Bible pé ẹ kò ṣojú wa, ti Quran kò ṣojú wa, agbọ́ nínú ìtọ́nu bẹ́ẹ̀ ìtí ó ti jẹ́ pé ìtó ṣojú wa, òun náà mo tún fi ṣe àpẹẹrẹ yìí. Then tí a bá wò dáadáa, ẹ jẹ́ ká wo àwọn bàbá wa ex-president Ọbásanjọ́ náà, a rí i pé àwọn náà follow ìrìn àjò wọn gẹ́gẹ́ bí manual tí Ọlọ́run dá mọ́ ìrìn àjò ìgbésí ayé wọn. Tí bá sọ manual, tí bá lè tẹ̀ mọ́ ìrìn àjò ẹ̀dá, mo sọ nípa Christmas destiny, mo sọ nípa àyànmọ́, mo sọ nípa àkọsílẹ̀, mo sọ nípa àkọsẹ̀jáyé ọmọ ènìyàn nínú ayé yìí ni. Kí ló fà á tí àwọn ẹ̀dá tá a fi ní much problem nínú ayé yìí? Kò ju pé ohun tí ká gbé síwájú la gbé sẹ́yìn, ohun tí ká gbé sẹ́yìn la gbé síwájú. Kò jọra wọn rárá, àtọ̀làtọ̀ kò jọra wọn. Bẹ́ẹ̀ ni ẹlòmíì tó bá ń wíru, a máa wíru, kò jọra wọn rárá àtọ̀làtọ̀, nítorí pé ó ti ṣí ni. Nítorí pé kí ni? Nítorí pé ó ti ṣí ni. Kò sí ẹni tí Ọlọ́run dá tí kò ní challenges nínú ayé yìí, fine, but tí o bá follow according to your manual, tó bá follow according to your destiny, ó jẹ́ kó rí ọ̀nà àbáyọ. Tí general challenges bá dé, o tó máa kó máa face ẹ̀, because it's a period of time ni o máa face ẹ̀, wàá dé kó mẹ́. Then àwọn tó jẹ́ àwọn real opportunity tó wà nínú manual, wàá lè grab ẹ̀. Òtútù fẹ́ẹ́rù ẹlòmíì ó wà ní challenges, Ìgbà tó tún time kan, ó ti kúrò ní challenges, but ìgbà tí kò focus bí ìrìnàjò ṣe lọ, kò mọ̀ pé òun ti kúrò ní challenges. Ayé máa pẹ́ mo ṣe wà ní challenges náà ni ní ó dẹ̀ ti kúrò ní challenges o, but ǹjẹ́ o jẹ́ ó ń research lórí ìrìnàjò ìgbésí ayé rẹ̀ nípa manual tí ọ̀nà dá mọ́? Ǹjẹ́ ó tẹ̀wọ̀n gòkè time by ní challenges ń bẹ̀rẹ̀, time ló máa kúrò? Ẹlòmíì máa ní malaria, a máa ní pé malaria náà ni, malaria náà ni. Ǹjẹ́ ó tẹ̀ mọ̀ nǹkan tí malaria bẹ̀rẹ̀? Ǹjẹ́ ó tẹ̀ mọ̀ nǹkan tí ìgbà tó tẹ̀ mọ̀ nǹkan tí malaria bẹ̀rẹ̀, ó dé bẹ̀ fine. Ǹjẹ́ ó ṣe research lè pé gbọ́n malaria máa kúrò? Ẹlòmíì a dẹ̀ treat malaria for good 6 months, ẹlòmíì 8, ẹlòmíì 1 year, a dẹ̀ treat malaria, a dẹ̀ treat, treat, treat. Ẹlòmíì á dẹ̀ sọ pé every August ló máa ń sick ní ìgbésí ayé òun. Àá, báwo ló ṣe wá rí bẹ́ẹ̀? Ó ṣe máa jẹ́ pé every August ló máa ń sick ní ìgbésí ayé ẹ̀? Ó ṣe wá wò ó, kí ló ń jẹ, kí ló ń cause nǹkan tó ń fà tó fi ń sick ní every blessed year tó bá ti ń bọ́ sí August báyìí? Kí ló fà tó, kí ló fà? Ẹlòmíì lè sọ pé, ah, tó August bá dé báyìí ló máa ní challenges, tó August bá ti dé báyìí ló máa ní problem. Ṣé ìwọ nìkan náà ni? Ṣé ìwọ nìkan ni? Tẹ̀lé manual ìrìn àjò rẹ kó ba lè rí ọ̀nà àbáyọ. Gbogbo ẹ̀kọ́ ni ẹ jẹ́ kí n lọ rí pásítọ̀ mi, pásítọ̀ ẹ pray fún mi. Gbogbo ẹ̀kọ́ ni ẹ jẹ́ kí n lọ rí àfáà mi, àfáà pray fún mi. Ìwọ gangan, kí ni òun ṣe tí o lè gbàdúrà? Gangan, kí ni òun ṣe tí o lè bẹ̀ Ọlọ́run lásìkò tẹ́ kó bí Ọlọ́run? Abalajọ tí Bíbélì sọ pé àwọn ènìyàn mi ṣègbè nítorí pé wọn kò ní ìmọ̀. Bíbélì náà tún tẹ̀síwájú ní ibẹ̀, ó sọ bẹ́ẹ̀ pé ó ní ẹ má ṣe wí àtútù, ẹ má ṣe wí àwítúwí asán. Ẹlòmíì, nǹkan tó kó bẹ́lọ̀ lé lórí kọ́ ló ń bẹ́lọ̀ lé lórí. A ní pé ọdún òṣèré fóun. Ẹlòmíì, ìgbà tí pọ́lẹ̀ bá mi lómi dáadáa, a ní pé a ní ohun mọ́ tó ń ṣe fọlọ́run tọ́nà fi sọ̀n dé báyìí story, ohun mọ́ tó ń ṣe fún Ọlọ́run. Iṣẹ́ Ọlọ́run tẹ̀ rí ti ẹ̀rù gan ro ni. Lẹ́yìn kó lọ fóònù máa ń ná ìrìn àjò ìgbésí ayé ẹ̀, kó fi kó ṣe search lórí ẹ̀, kó fi go through ọ̀nà àbáyọ sí ìrìn àjò ìgbésí ayé ẹ̀. Ẹlòmíì nínú ìrìn àjò ìgbésí ayé ẹ̀, ní ọkùnrin oníyàwó méjì ni, a yẹ pé, ah, mo mọ itú tí àwọn obìnrin fi bàbá mi pa nígbà tí mo wà kékeré, bí nífẹ̀ẹ́ ìyàwó kan lọ. Ṣé àkọsílẹ̀ bàbá ẹ̀ náà ni, àkọsílẹ̀ tiẹ̀ náà ni, ó yà ọ̀tọ̀ọ̀tọ̀. Lo manual tiẹ̀, má lo manual bàbá ẹ̀ fi rìnrìn àjò ìgbésí ayé ẹ̀, lo manual tiẹ̀. Ẹlòmíì obìnrin ni, a ní pé ìyá òun ọ̀nà mẹ́ta ọ̀ ọ̀nà mẹ́rin ló bímọ sí, òun òun ní kò ní ojú tí ẹ bá jẹ òun máa faramọ́ náà ni. Fine. Ìjẹ́ mọ̀ pé nínú àjò ẹ̀dá ẹlòmíì lóbìnrin, ó wá ní àjẹ́ pé tí kò bá kọ ilé ọkọ kìíní kó dé ilé ọkọ kejì, kò ní ní bẹ́ẹ̀ tún ìgbésí ayé ẹ̀, tó pé tí wà ní àkọọ́lẹ̀ ìrìn àjò ìgbésí ayé ẹ̀ ni. Kí a má sọ̀rọ̀ jù, ẹ má go through manual ní manual. Reason tí Yorùbá fi sọ pé má wo aago alágo fi ṣiṣẹ́ nìyẹn, tẹ̀lé aago títí ẹ. Everything is with time. Bí àṣà aláṣà kan, wọ́n máa sọ pé no time to check time. Christmas lọ́n ní fásitì yẹn, no time to check time. Nítorí pé àkókò lọ ni àwọn alamọ́tò láti meet up bí ó ṣe kí ni, bó ṣe ń yí, bó ṣe ń lọ, àwọn alamọ́tò láti meet up. Fún àwọn tí a ní àǹfààní tó pé àkókò kò gbà mí láyè, fún àwọn tí a ní àǹfààní láti lè bá mi sọ̀rọ̀ àbí láti message, WhatsApp number mi lè ń rí lórí fọ́nrán tí tẹ fi ń wo mi yìí. Ẹ pé ẹ rí bí online ṣe ń kọjá lọ, line mi lè ń rí yẹn, WhatsApp number mi yẹn. Ẹ pè mí sórí aago àbí kẹ́ message sórí WhatsApp pé báwo ni ọ̀nà àbáyọ títí ẹ, màá ṣàlàyé bó ṣe máa rí ọ̀nà àbáyọ nínú ìrìnàjò ìgbésí ayé ẹ. Bẹ́ẹ̀ ni, kò sí ohun kan, kò sí ohun kan tí kò ní ọ̀nà àbáyọ. Ẹnìkan pè mí, ó sọ pé hello, ẹ òun bá mi jà, mo ní ẹ lè bá mi jà, ọmọ kì ìyá kì í bọ́ mi jà. Ó ní pé òun náà kì í ṣe àmì, ó ní ìyá mi náà lè ṣèjì tó pé adáná mi lẹ jẹ́. Nígbà tí ó máa sọ̀rọ̀, ó bá ní pé ẹ òun ṣe rí ṣọ́ọ̀bù kan sí o, nọ́mbà 49 ní ṣọ́ọ̀bù tó ń rí. Ẹ ṣe pè mí kí ẹ tó ń lọ gba ṣọ́ọ̀bù yẹn. Nọ́mbà 49, tabaru dáadáa, á rí pé 4 plus 9, 13 ni, 13/4, tó ń túmọ̀ sí pé iṣẹ́ lago ń ṣe kú ní ẹni tó bá gba irú ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ àbẹ́ni tó bá ń gbé irú ilé bẹ́ẹ̀ nínú ìrìn àjò rẹ̀. Nítorí kí ni ìyá yìí kò follow manual? Tó bá follow manual ni, ó yẹ kó nǹkan ṣe research lórí ṣọ́ọ̀bù tó fẹ́ gbà yẹn. Ó ṣe ní reason tó tún Ibi ṣọ́ọ̀bù kan yóò ti ń bọ̀ kó tó wá sórí ṣọ́ọ̀bù tí tó ṣe fẹ́ gbà bẹ́ẹ̀ kò béèrè, ó ti ṣe tán kó yẹ sọ àfihàn fi lọ. Èmi gẹ́gẹ́ bí àmọye máa ń gòkè, if that should be case, lọ fi capital A sí ẹ̀gbẹ́ 49 yẹn. So A yẹn dẹ̀ ní A yẹn represent one. Tí ìwọ̀n bá tí mo sọ pé 49, ó fún wa ní 13, tabado tabá add together, ó fún wa ní 13/4. Tó bá fi capital A yẹn sí, A yẹn represent one, then one plus four, five ní changes, freedom, acknowledge ní kí ni màá pa change sí mọ́ ní ọwọ́. Ẹ wá ní pé just number. Ẹ pé ọ̀rọ̀ yẹn ó takò là ń kàyè pé èmi just a number. So number tó just yẹn, wàá mọ̀ pé ó dé play two, ó ló carry everything nínú ìrìnàjò. But ohun tí èmi sọ ni pé tẹ̀ láti lo manual ẹ̀. Kí ni manual ẹ̀? Òun ni kádàrá ẹ̀. Ṣe research lórí kádàrá ẹ̀, ṣe research lórí àyànmọ́ ẹ̀, ṣe research lórí àkọsẹ̀jáyé ẹ̀. Níbo ló ti ń bọ̀, níbo ló dé, níbo ni òun lọ nínú ìrìnàjò ayé yìí? Now à ń pariwo, ah, Bọ́lá Ahmed Tinubu o, ó ṣe gbọ́ ṣàwo, nítorí pé bàbá ẹ̀ perfect manual ẹ̀ ni la ṣe ń padà rí sọ̀rọ̀ ẹ̀ lọ́jọ́ títí tòní. Àwọn tí ò mòye, àwọn tí ò mọ ohun tí ó ń ṣẹlẹ̀, àwọn tí ò mọ ohun tí ó ń lọ, àwọn tí ò mọ bí bá ṣe ń manage, bó ṣe ń maintain manual, àwọn ni wọ́n sọ ìsọkúsọ. Ẹ má worry, àwọn àtúnjà bẹ́ẹ̀ lé lọ́wọ́ náà kò tí ó kù díẹ̀. Àdúrà wa gbà. So ẹ jẹ́ kí n máa fẹ́ ṣe àlọ́ ìránṣẹ́ ẹ̀ Perfect Home Company. Iṣẹ́ tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n ṣe ní ọ́fíìsì wọn ni àwọn tí wọ́n ń ra ilé, wọ́n tún bá wọn ta ilé fún àwọn tó wà ní abroad. Bóyá o fẹ́ kọ́lé sí Nàìjíríà àbí o fẹ́ kó sí any other countries, o ní àǹfààní láti pè wọ́n lórí aago láti bá wọn sọ̀rọ̀. Kò sóhun tí a fẹ́ tó pàtẹ́ mọ́ properties tí wọ́n lè tọ́ sọ̀rọ̀ bó ti àti bí ó ti yẹ. Bẹ́ẹ̀ ni headquarters wà ní Lẹ́kì Àjà, nígbà tí wọ́n tún ní branch náà ní Ogun State ní Jọjú Sango. Bákan náà ni wọ́n tún ní branch náà ní UK. So àwọn tá a bá ní àǹfààní láti fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ pè sórí line tí èmi kẹ́ pè sí, èmi máa ń link mọ́ office line wọn ní headquarters wọn ní Àjà lọ́hùn. Kò jù bẹ́ẹ̀ lọ. Bí ètò tèmi ṣe jẹ́ ni ẹ á tún máa pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Èmi ni olólùfẹ́ yín, ọ̀jọ̀gbọ́n Victor Joshua. Orúkọ mi kò tí ì yí padà. Á tún máa pàdé. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.